Hello, ọmọ dáadáa. Ní òní, a fẹ́ kọ́ bí a ṣe ń ka nǹkan. We want to learn how to count in Yoruba. Ṣé o ti ṣetán láti kọ́ ẹ̀kọ́? O ti ṣetán? Good. Ọkọ̀ mélòó ló wà ní ojú ọ̀nà yìí? How many cars are on this road? Jẹ́ kí a jọ kà wọ́n papọ̀. Let's count them together. Ení. Sọ tẹ̀lé mi. Ení. One. Ọkọ̀ ẹyọ kan ló wà ní ojú ọ̀nà yìí. There is one car on this road. Ẹyẹ mélòó ló wà ní orí igi yìí? How many birds are on this tree? Jẹ́ kí a jọ kà wọ́n papọ̀. Let's count them together. Ení, èjì, two. Ẹyẹ méjì ló wà ní orí igi yìí. There are two birds on this tree. Àwọn ọmọ mélòó ló ń ṣeré ní pápá ìṣeré yìí? How many children are playing at this playground? Jẹ́ kí a jọ kà wọ́n papọ̀. Let's count them together. Ení, èjì, ẹ̀ta, three. Àwọn ọmọ mẹ́ta ló ń ṣeré ní pápá ìṣeré yìí. There are three children playing at this playground. Dókítà mélòó ló wà ní inú yàrá yìí? How many doctors are in this room? Jẹ́ kí a jọ kà wọ́n papọ̀. Let's count them together. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, four. Dókítà mẹ́rin ni ó wà ní inú yàrá yìí. There are four doctors in this room. Igi mélòó ló wà nínú igbó yìí? How many trees are in this bush? Jẹ́ kí a jọ kà wọ́n papọ̀. Let's count them together. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, five. Igi márùn-ún ni ó wà ní inú igbó yìí. There are five trees in this bush. Good job! Àga mélòó ni ó wà ní inú yàrá yìí? How many chairs are in this room? Jẹ́ kí a jọ kà wọ́n papọ̀. Let's count them together. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, six. Àga mẹ́fà ni ó wà ní inú yàrá yìí. There are six chairs in this room. Abọ́ mélòó ni ó wà ní orí tábìlì yìí? How many plates are on this table? Jẹ́ kí a jọ kà wọ́n papọ̀. Let's count them together. Ení, èjì, Ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje. 7. Abọ́ méje ni ó wà ní orí tábìlì yìí. There are 7 plates on this table. Teddy bear mélòó ló wà ní orí àga yìí? How many teddy bears are on this chair? Jẹ́ kí a jọ kà wọ́n papọ̀. Let's count them together. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ. 8. Teddy bear mẹ́jọ ni ó wà ní orí àga yìí. There are 8 teddy bears on this chair. Ẹja mélòó ni ó wà ní inú odò yìí? How many fishes are in this river? Jẹ́ kí a jọ kà wọ́n papọ̀. Let's count them together. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán. 9. Ẹja mẹ́sàn-án ni ó wà nínú odò yìí. There are 9 fishes in this river. Bàtà mélòó ni ó wà ní ilẹ̀ yìí? How many shoes are on this floor? Jẹ́ kí a jọ kà wọ́n papọ̀. Let's count them together. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán, ẹ̀wá. 10. Bàtà mẹ́wàá ni ó wà ní ilẹ̀ yìí. There are 10 shoes on this floor. Good job! Pàtẹ́wọ́ fún ara ẹ. You did so well. O ṣe dáadáa. Ní òní, a kọ́ bí a ṣe ń ka nǹkan ní èdè Yorùbá. Ní ìgbàkúgbà tí ìwọ náà bá fẹ́ ka nǹkan, rí wípé ò ń kà wọ́n ní èdè Yorùbá. Ó dàbọ̀, a ó tún ríra ní ọjọ́ mìíràn.